Jẹ́mọ́, wọ́n fi ń joyè àwòdì àlègbẹ́dìẹ. Sójà kún gbogbo báràkì káàkiri, sójà wọ́n kún gbogbo báràkì káàkiri gbogbo ayé. Àwọn sójà wọ́n kún báràkì káàkiri ní Nàìjíríà. Wọ́n ń gbowó oṣù lórí àṣìṣe kankan. Wọ́n ń gbowó oṣù lọ́wọ́ Nàìjíríà láì ṣiṣẹ́ kankan. Àwọn Fúlàní lásán lásán wọn wá jẹ́ kí lórí mú mi látijọ́ yìí. Jẹ́mọ́, bọ́mọ kan bá wá rí lórí títí tó dé fìlà sójà, wá wá nà bí gbé kókú. Bóbìnrin bá ká bá kọjá lórí títì tó wọ, bóyá ẹ̀gbọ́n rẹ̀ ló fún, bóyá àbúrò rẹ̀ ni, tó bá wọ kámú sójà, wọ́n á nà bí gbé kókú. Kálukú wọn bẹnu báràkì, òfò wá ń sèlú lójoojúmọ́, ẹ̀dẹ̀ ń gbowó oṣù. Gbogbo ẹ̀yin sójà, owó oṣù tẹ́ ń gbà yẹn, ọ̀hún ní fún yín torí àṣìṣe. Ọba tó dá yín ó bí yín, Ọlọ́wọ́ bí yín, ànábì ó bí yín, ẹ bọ́lọ̀ pàdé lẹ́sẹ̀ ògbèjì. Àti ẹ̀yin àtàwọn olóṣèlú tẹ́ ẹ sùn. Ìrẹ́ ọmọ ènìyàn, tágbára bá dọ́wọ́ rẹ, ìrẹ́ tó fẹ́ bọ́ lọ́hùn dáadáa, tágbára bá ti dé ọwọ́ ẹ̀ tán, torí pé agbára a máa ti ní tìkùtì o. Agbára a máa ti ẹ̀dá lọ kọlu Ọlọ́run tó dáa. Agbára máa ń mẹ́dàá gbàgbé bóun ṣe mọ, a máa wá ríra rẹ̀ bí ó ṣe tó, títí tí ó fi ṣìṣe, tí ó fi sàbámọ̀ ayé tó wà àtọ̀run tí ń lọ. Jàmáà, ẹ rí pé agbára ń ti àwọn tí wọ́n láwọn ń so lórí Nàìjíríà nísìnyí, agbára ń tì wọ́n. Wọn ò tiẹ̀ kàn tiẹ̀ nírònú. Allah, wọn kàn tiẹ̀ nírònú rárá. Allahu Akbar. Àfáà ní àlá ìnànà kúlùnà báyìí wàháyùn bànú àdàmọ́ khalidin. Ṣé ẹ ti gbàgbé ni? Ṣé ẹ ti gbàgbé ni? Ẹ̀yin tẹ́ ń sọ lórí ìwà yálà Kírísítẹ́nì ní àbí mùsùlùmí, ṣé ẹ ti gbàgbé ni? Ipò tẹ́ ẹ jókòó sílé nìyẹn, ṣé báwọn kan náà dìde ń bẹ̀, ṣe bí kú ló pa wọ́n? Ikú mú wọn kúrò ń bẹ̀ ni. Jàmá, ikú ló mú wọn kúrò ń bẹ̀ tí wọ́n fi dípẹ́ yìí bọ́ bẹ́ẹ̀. Aláìnànà kúlùnà báyìí dùn. Gbogbo apáta ibi àti ń bọ̀, ibi tó jìnnà ni, ọ̀nà wá jìn, ọ̀nà wá jìn. Ẹ wo bí ọmọ ànábì Ádámà ti ń bọ̀ kó tó délé ayé, ẹ wo iye adúrú ọdún tó lò. Níjọ́ tọ́lọ́run ti dá ànábì Ádámà ló ti dá gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, kò ṣẹ̀ṣẹ̀ dẹ́nì kankan. Àsìkò tí kálukú ó délé ayé lókù, gbogbo alálọ́run ti dá tí kálukú ń bẹ ní bàrá àdí ìyá rẹ̀, bàbá rẹ̀. Ìrìn àjò bá ń bọ̀ wálé ayé lájọ́ tọ́lọ́run ti dá ànábì Ádámà, tá Ádámà ti kú títí dèní, ẹlòmíín sì ń rìn pé ń bọ̀ wáyé dèní, kò tí ì délé ayé nìsín. Ẹ wo iye ọdún. Àfààní àlá ìnànà kùlùnà bá ìdùn. Arìnrìn àjò níwà ọmọ ànábì Ádámà lórí ilẹ̀ ayé, ibi tá a dẹ̀ ti ń bọ̀ jìnnà, ibi àti bọ̀ jìnnà. Wàháyù ń bà nù Ádámà khalidin. Tàbá wá délé ayé, àpéjúwe ayé dàbí ẹni tó rìn fá títí tó wá rẹ̀, tó ọ̀pẹ ẹjẹ́ ń sinmi ìṣẹ́jú kan lábẹ́ igi yìí, tó wá aṣọ ẹrù orí ìkalẹ̀, tó sinmi díẹ̀, kó sì sinmi díẹ̀, kó sì tún bẹ̀rù ẹ̀, kó máa lọ, kó wá dábẹ́ igi, kó ló ń débi tó ń lọ, wọn ò ní kú ó ń bẹ̀ mọ́. Sóńtọ̀ ń gbádùn, sóńtọ̀ mọ tí ń ṣe. Jàmá, wàháyù ń bá nù Ádámà khalidin. Ta ni nínú ọmọ ànábì Ádámà tí ó ju sáyé? Ta nínú ẹ̀yin ìjọba tí ó ju sáyé? Jàmá, ta nínú yín tí ó ju sáyé? Ẹ wá sáyé dà wá lọ. Ẹ̀yin ìjọba Nàìjíríà, àti ẹ̀rù pé tí mùsùlùmí bá bọ́ ọbẹ̀, àrùpárá ó dẹ mùsùlùmí, àrùpárá ó dáyé ni. Àmọ́ pé gbà yẹn gan ni Nàìjíríà wá ṣàgbákò. Àrò pé tí mùsùlùmí bá débẹ̀ tán, àrò pé wọ́n ó lo ẹ̀kọ́ Ìsìláàmù ń bẹ̀ ni. Àmọ́ pé gbà yẹn gan ni Nàìjíríà wà kó sínú orí burúkú. Jàmá, àrò pé tí Yorùbá bá bọ́ bẹ̀, àrò pé jẹ́ yẹn ó máa gbé wọn ni. Àmọ́ pé gbà yẹn lè yóò wá di ẹran, wọ́n wá dàbí àgùntàn lójú wọn. Jàmá, aláìnànà kúlùnà báyìí wàháyù ń bànú àdàmà khalidi. Ẹ sọ fún Tinubu, jàmá, ọmọ Nàìjíríà, ẹ wí fún Tinubu, ẹ wí fún bàbá Tinubu pé kó ju sáyé, kó má kú omi ó wà ẹ mọ́. Kó ju sáyé, kó má kú olórí àga tó wà ẹ mọ́. Kó jòkó síbẹ̀, kó máa wò ó kí ikú ó máa pa àwọn ọmọ ìlú rẹ̀ tó jẹ pẹ́sidẹ̀ntì lélẹ́rí tí a dìbò fún tọkàntọkàn, tìfẹ́tìfẹ́. Àwọn èèyàn kúkú òfò, wọn kúkú àdánù nínú ìlú tó jọba lé lórí, kò sì tá lára. Kó má kúrò ń bẹ̀ mọ́. Ẹ sọ fún Tinubu pé kó má kúrò ń bẹ̀ mọ́. Ẹ sọ pé kó má ṣe bẹ́ẹ̀ lọ.
Ẹ̀sọ́gbọ́dọ̀ yẹ kókó mẹ́ kó mọ̀ dì mí lọ́wọ́. Jẹ́mọ́, wọ́n fi ń joyè àwòdì àlègbẹ́dìẹ. Sójà kún gbogbo báràkì káàkiri, sójà wọ́n kún gbogbo báràkì káàkiri gbogbo ayé. Àwọn sójà wọ́n kún báràkì káàkiri ní Nàìjíríà. Wọ́n ń gbowó oṣù lórí àṣìṣe kankan. Wọ́n ń gbowó oṣù lọ́wọ́ Nàìjíríà láì ṣiṣẹ́ kankan. Àwọn Fúlàní lásán lásán wọn wá jẹ́ kí lórí mú mi látijọ́ yìí. Jẹ́mọ́, bọ́mọ kan bá wá rí lórí títí tó dé fìlà sójà, wọ́n wá nà bí gbé kókú. Bóbìnrin bá ká bá kọjá lórí títì tó wọ, bóyá ẹ̀gbọ́n rẹ̀ ló fún, bóyá àbúrò rẹ̀ ni, tó bá wọ kámú sójà, wọ́n á nà bí gbé kókú. Kálukú wọn bẹnu báràkì, òfò wá ń ṣèlú lójoojúmọ́, ẹ̀dẹ̀ ń gbowó oṣù. Gbogbo ẹ̀yin sójà, owó oṣù tẹ́ ń gbà yẹn, ọ̀hún ní fún yín torí àṣìṣe. Ọba tó dá yóò bí yín, Ọlọ́wọ́ bí yín, ànábì ó bí yín, ẹ bọ́lọ̀ pàdé lẹ́sẹ̀ ògbèjì. Àti ẹ̀yin àtàwọn olóṣèlú tẹ́ ẹ sọ àwọn ọmọ ìlú dẹran, tẹ́ ẹ sọ wọ́n di ẹran, tẹ́ ẹ sọ wọ́n di àgùntàn, tẹ́ ẹ sọ wọ́n di tí ò wúlò, tí wọ́n pa wọ́n jẹ lásánlásán. Ìlú onítùmọ̀. Ṣé Nàìjíríà nìkan nílùú tọ́lọ́ ń dá ni? Ó ṣe pọ̀ sí, ó ṣe burú lára wa tó tó báyìí. Ẹ̀jẹ̀ wa ń sàn lójoojúmọ́, ẹ̀dẹ̀ lẹ́ ń sọba lórí ìlú náà. Ẹ máa wá inú yóò máa wá dùn, ara yóò máa ya ẹ̀yin inú Ọlọ́run. Ọba tí máa ń yàn sípò tó yàn yín síbẹ̀, tí máa bí ní tẹ́yìn ò bá ṣe dáadáa, yóò bí yín, yóò bí ìrandíran yín. Ọlá yànnà Muhammad, ọlá gbogbo iye ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí wọ́n ti tálẹ̀, tí wọ́n wá ń kúkú àìmọ̀dí, wọn ò rí ìgbèjà kankan, wọn ò rí àánú kankan, wọn ò rí ìrànlọ́wọ́ kankan láti ọdún ìdè ní. Ẹ wá lẹ́ ń ṣòṣèlú. Ṣáájú kẹ́yìn olóṣèlú ó tó dé, àwọn lọ́balọ́ba ni wọ́n ń ṣèjọba. Yorùbá ní tí ọmọdé bá tó bá kọyán àná, àwọn àgbàlagbà ó fìtàn balẹ̀. Ẹ jẹ́ á pìtàn fáwọn olóṣèlú, àwọn ẹni ibi, àwọn kàyí. Ẹ jẹ́ á pìtàn ayé fún wọn. Lọ́dún tí àwọn ìjọba ń ṣèjọba, ṣé bọ́lá yẹn lè lọ rìsífù ń ta ni? Ṣé dandan kó rìsífù nu mọ́sálásí ni? Lọ́dún tí àwọn lọ́balọ́ba ń ṣèjọba, jàmá, ní àwọn Yorùbá, ní àwọn lọ́balọ́ba, àwọn òyìnbó wà láti ìlú wọn, wọ́n á wá lo ọwọ́ agbára láwọn lọ́balọ́ba. Àwọn ọmọ ìlú wọn, wọ́n á wá kó wọn tàbóyìnbó, bóyá wọ́n fẹ́ lọ pa wọ́n jẹ ní o, bóyá wọ́n fẹ́ lọ sún wọ́n jẹ ní o, kò sí tó kàn wọ́n lọ́balọ́ba lọ́dún náà níjọ́ tíjọba ń bẹ lọ́wọ́ lọ́balọ́ba. Wọ́n á wọ ayéko, wọ́n á kó àwọn èèyàn. Wọ́n á wọ abúlé, wọ́n á kó àwọn èèyàn. Wọ́n á gbẹ́sẹ̀ lé àwọn oníyàwó, wọ́n á ṣe tó wù wọ́n fẹ́ anybody, kò sí tó fẹ́ bí wọ́n. Nígbà tọ́lọ́run rí para ní àwọn ẹrú òun, ọba tó dá àwọn ẹrú rẹ̀, ó gba ìjọba lọ́wọ́ lọ́balọ́ba, ó kó àṣẹ àwọn lọ́balọ́ba, ó kó sábẹ́ àpótí. Bàbá kan pọ́n wọn lé, là pọ́n wọn lé, àṣẹ oníbẹ̀lẹ́nu ọba mọ́nísìn. Ọba tí ó jẹ nínú ìlú, àbá tí ó jẹ nínú ìlú tí nǹkan ọmọ sára ìlú rẹ̀ tí ò ní ní kẹ̀kẹ́ ṣe sí, sọ́ba ní abẹ́ ìtara yín jẹ, sọ́ba ní jẹ abẹ́ ìtara yín jẹ. Ẹ̀yin onímọ̀tara ẹni nìkan, adìyẹ lásán lásán, adìyẹ lásán lásán tí àṣà bá gbé, tó bá plan láti gbé òròmọdìẹ lábẹ́ ẹ̀yà rẹ̀, gbogbo agbára tádìẹ bá ní ni ó sà táyé ò rí pé ó tara. Ẹ̀yin wá ń jọba lórí ìlú, ẹ jọba lórí ìlú. Jama, àwọn tí ò tó nǹkan, tí ò tó bá tẹsẹ̀ yín sì ń wọnú ìlú yẹn, sì ń bá ọmọ ìlú yín, ẹ sì ń pa wọ́n jẹ, ẹ sì ń pa wọ́n jẹ, ẹ̀ẹ́dẹ̀ ríro. Allah, inna lillahi wa inna ilayhi raji'un. Ó mà ṣe o, ó mà ṣe o. Tó bá tiẹ̀ wá jẹ́lu àwọn tí wọn ò mọ Ọlọ́run kì bá dáa. Gbogbo òkè ọdẹ látòkè délẹ̀, gbogbo òkè ọdẹ látòkè délẹ̀, tá a bá dá òkè ọdẹ sí ìdá 10, ìdá 8 nínú wọn mùsùlùmí ni wọ́n. Abẹ́ àṣẹ Ìlọrin, abẹ́ àṣẹ mẹ́mẹ́ta bàbá ìlú Ìlọrin ní òkè ọdẹ wà. Subhanallah. Àwọn Fúlàní wá bùgàdà látòdìdí ọ̀nà tó jìn, àwọn awọlẹ̀ Yorùbá wá, wọ́n wá ń pa àwọn ọmọ wa látijọ́ yìí. Jama, lẹ́gbẹ̀ẹ́ mẹ́mẹ́ta bá bẹ̀, lẹ́yìn ìkúlé bàbá mẹ́mẹ́ta bá ń bẹ̀. Subhanallah, ó mà ṣe o. Ẹ wà bẹ́ẹ̀ bá tiẹ̀ tara ti jẹ́ èèyàn yẹ kẹ́ tara ti Islam mọ́ wọn lára pé àwọn tí wọ́n ń pa yìí, àwọn ọmọ ìyá mi nínú ẹ̀sìn ni.
Bọ́rọ̀ mi ò bá ní dìjà láàrin bàbá wa ọba ìlú Ìlọrin àtijọba Nàìjíríà, ó yẹ kọ́rọ̀ ilé ó dìjà láàrin wọn. Tó bá pé ní kò ní sọ̀rọ̀ mi tí ó dìjà láàrin ọba ìlú Ìlọrin mẹ́fẹ́tàbà àti ìjọba Nàìjíríà, ó yẹ kọ́rọ̀ Òkè Ọdẹ yìí, ó yẹ kó dìjà láàrin wọn, ó yẹ kó dá wàhálà sílẹ̀. Tó bá pé lóòótọ́ lẹ̀jẹ̀ ìjẹ́ èèyàn, fílì ìjẹ́ èèyàn ń bẹ lára wọn, àfi tí ò bá sí lókù. Àwọn mùsùlùmí wá ń ké lójoojúmọ́ lábẹ́ àṣẹ mọ́mílákà ọba mùsùlùmí, kò sí nílò a sì gbéra wa ní mùsùlùmí. Inna lillahi wa inna ilayhi raji'un. Allahu Akbar, Allahu Akbar. Afáàní wa ń tẹ́tẹ́ dìrì fasfa fala khaira fi muri'in. Bàbá mi mọ́tàbà, tíyà bá ń jẹ àwọn ọmọ ìlú yín, tára bá ní àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ yín tí wọn ò lágbára, tọ́lá wọn bá sì gbé agbára àti àṣẹ fún yín tẹ́ lè fi gbà wọ́n lẹ̀, tẹ́ wá kọ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ ṣe ọba tí bí yín tí bí ni yóò bí yín lérè bí lára sí torí àgbóhùn yín látijọ́ yìí, àgbóhùn yín látijọ́ yìí. Ta ní kí fóònù mọ́lẹ̀ tí pé gọ́dọ̀ Abdulrahman Abdulrazak ìpèsè lábẹ́ mi náà lẹ́tì mọ́ dáa burúkú, ṣé lábẹ́ mi náà lẹ́tì mọ́ fìyà jẹ àwọn èèyàn mi tí mo jọba lé lórí. Àwọn aráàlú wá ń sá nínú ìlú lábẹ́ ìlú tó lọ́ba, ìlú tá a rọ̀ bá bẹ̀ ọba tó lọ́lọ́run ni, tó níbẹ̀rù Ọlọ́run, tó níbẹ̀rù Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn aráàlú wá ń kó jáde nítorí àwọn tí wọn ò tó bàtà ẹsẹ̀ yìí. Ṣé tára àlú bá wa sọ pé ilẹ̀ ẹran wọn sẹ́ni rọ sẹ́ni ò rí bẹ́ẹ̀? Tíjọba olóṣèlú, ìjọba olóṣèlú tó ń bá ní òkà wọn pé àwọn èèyàn díẹ̀díẹ̀ lọ́dọ̀ àwọn àbá àmọ́ kúkú àdánù, ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ ìjọba tìsílámù kọ́, ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọba ìsìn kọ́, tẹ́ pé nínú ìdílé Yorùbá yìí ẹ̀yin náà ní kíbùlà gbogbo wa. Ikú tí onítùmọ̀ wa ń pa àwọn èèyàn lábẹ́ yín, ìyà tí onítùmọ̀ ń jẹ àwọn mùsùlùmí lábẹ́ yín, ṣé bá dá Muhammad ṣèjọba rẹ̀ nu? Èyí tó dáa jù, bàbá mi mọ́tábà, èyí tó dáa jù ní kí gbèsè wáyé lẹ́yìn ọ̀rọ̀ gbogbo tí ń jẹ́ kàràkàrà kàràkàrà lù lọrin tí àwọn Fúlàní fìyà jẹun, torí Yorùbá ò náwó ọ̀yà sí ìran kankan. Tí ìran kan bá wá dìde kó fẹ́ fìyà jẹ Yorùbá, Ọlọ́run tó ní Yorùbá fìyà jẹ wọn padà, ọlá àyà náà Muhammad. Àbí tó bá pé Yorùbá ti fi ìgbà kankan dìde lọ́wọ́ fìyà jẹ rẹ, kí ìran kankan ló kù nílùú Ìlọrin bẹ́ẹ̀? Àwa ń gbọ́ bí eré bí àwàdà bí àwa dákẹ́ bí àbáwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn aláṣẹ ni, àwọn alágbára ń bẹ lọ́rìn, àwọn elétò ń bẹ lọ́rìn, àwọn àfáà ń bẹ lọ́rìn, àwọn onípò ń bẹ lọ́rìn. Òyìnbá yìí ó kéré fún wọn láti jà, kálukú wa dákẹ́ síbẹ̀, ẹ̀ ń bàjẹ́ ó kàn mí. Bẹ́ẹ̀ bá dákẹ́ síbẹ̀ tẹ́ ẹ sọ̀rọ̀, ó ní inna Allaha la yumli lizalim hatta idha akhadhahu lam yuflitu. Àbòsílẹ̀ ń ṣe yẹn, Ọlọ́run ò sì ní falábòsílẹ̀ láì mú. Nílẹ̀ Yorùbá ń bí, ẹ jẹ́ padà wá sọ́dọ̀ Ìbà Gani Adams. Wọ́n ní a kì í fi yẹn joyè àwòdì kó má lè gbẹ́dìyẹ. Ìbà Gani Adams, Ìbà Gani Adams, lọ́jọ́ náà lọ́hùn tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ àdéhùn tẹ̀sí fọ́mọ Yorùbá, onípẹ́ máa gbèjà ọmọ Yorùbá pẹ̀lú agbára tọ́lọ́ ń fún yín, ẹ máa dáàbò bo Yorùbá pẹ̀lú agbára tọ́lọ́ ń fún yín. Àwa àrípẹ́ ìṣe bẹ́ẹ̀ lọ́tún lọ́sì, ẹ̀ ń mólè, ẹ̀ ń ṣe gbá, ẹ̀ ń ṣàwo. Àtá àgbà nínú ọba Yorùbá fi wò pé yìí ló tọ́ sí ká fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, tó túmọ̀ sí pé olórí aláàbò ilẹ̀ Yorùbá ní ti tìbílẹ̀ tìbílẹ̀. Gbogbo ẹni tí ó bá jẹ́ aláàbò nílẹ̀ Yorùbá, tí ó jẹ́ jagunjagun Yorùbá, abẹ́ yín ló máa wà. Gbogbo Yorùbá wa gbá mọ́nà léyìn lọ́wọ́ tán, wọ́n gbé àdéhùn léyìn lọ́wọ́ tán, wọ́n gbé àṣẹ léyìn lọ́wọ́ tán, ẹ wá kiri ayé bàbá olóṣèlú. Oǹdó wọn ò nísinmi, gbogbo Oǹdó àtìgbèríko rẹ̀ wọn nísinmi, gbogbo Èkìtì àgbèríko rẹ̀ wọn nísinmi, Òkè Ọdẹ tẹ́lẹ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí wọn nísinmi. Àwọn Fúlàní lásán lásán àwọn à ń dà lù yìrìbòrìbò. Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́lẹ̀ wá jẹ́, kí lẹ fi ń ṣe o? Kí lẹ fi ń ṣe o? Kí lẹ fi ń ṣe o? Ṣé ká gbó wá fún yín lórúkọ gbọ́ ọmọ Yorùbá kẹ́ gbà nìkan lẹ fi ń ṣe? Níjọ́ náà lọ́run tó lóye Sunday Igboho lóyè, olóyè Sunday Igboho tó dìde tó lọ tó gbógun ti àwọn Fúlàní ọ̀nà Òkè Ògùn, tó lé wọn láti pa gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Ẹ̀yin lẹ sọ pé olóyè Sunday Igboho pé ó ṣe é ṣe tout, pé kò ṣe gẹ́gẹ́ bí ẹlẹ́kọ̀ọ́.
Ìyẹn lẹ́yìn ṣe support ẹ̀. Àwa lérò pé ní tòótọ́ táwùtì lólóyè Sunday Igboho lóòótọ́. Ẹ̀yin ọ̀mọ̀wé tẹ́ẹ̀dẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ti fọgbọ́n ṣe tí gbogbo ó wà tùbí nùbí láti bí odidi bí ọdún 4 5 nílẹ̀ yìí. Ẹ dákun, ipa wo lẹ wá kó o? Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, wọ́n ní àkúkú joyè ó sàn jẹnu mi ò kálù. Èébú tó pọ̀, àbùkù tó pọ̀, òun ló jẹ́ fún yín, Ìbà Gani Adams. Tẹ́ ẹ bá lẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lé wa lórí, tí àwọn ìran kíran kankan láti ibì kan tí wọ́n wá sọ ọmọ Yorùbá dídàkudà, wọn ò jẹ́ arílégbé, wọn ò jẹ́ arọ́nà gbé, ẹ ti lẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ah, eléyìí tẹ́ ẹ jẹ yìí, àdéhùn lẹ gbà níjọ́ tẹ́ ẹ ti gbà, alálẹ̀ Yorùbá yóò bí yín àfi tẹ́ ẹ bá bá àdéhùn ṣẹ. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá mú ṣẹ, alálẹ̀ Yorùbá yóò bí yín léèrè, yóò sì bí àrọ́mọdọ́mọ yín. Torí tẹ́ ẹ ń gbàdéhùn, àdéhùn pé ẹ ṣiṣẹ́ fún wa lẹ́lẹ́gbẹ́. Gbogbo kò tẹ́ ẹ bá rí kẹ́ ẹ wà lé ní àtọwọ́ tẹ́ ẹ bá ní pẹ̀lú orúkọ Yorùbá ni. Iyì tẹ́ ẹ bá lò lé ní pẹ̀lú orúkọ Yorùbá ni. Ìyà wa dé, ogun dé fún Yorùbá, òun ẹ wá káwọ́ gbéra ẹlẹ́yin sòṣèlú. Ìbà Gani Adams, èyí tí ò bá dáa jù kò tí ì bọ́ jù báyìí, kèé burú tọrọgùn ń bọ̀ wá ní kò tí ì dé. Ìbá dá ń tẹ́ ṣàdéhùn fún alẹ́lẹ̀ ẹlẹ́ yìí pẹ́ ṣe kẹ́ ṣe, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ṣe, ìrandíran yìí ò ní bọ́nu yàrá rẹ̀. Ọlá ayé ní Muhammad, torí mi máa kẹ́kẹ́ tá fi jẹyè lé lórí. Kì í ṣe ìjọba ló fi ń joyè, kì í ṣe ìjọba ló gbépò lé yín lọ́wọ́. Ilẹ̀ Yorùbá, alálẹ̀ Yorùbá ló fi yín joyè, ló gbépò lé yín lọ́wọ́. Ìyà wa ń jẹ Yorùbá lójú yín, ẹ̀ ṣe kẹ́kẹ́ sí. Ìbà Gani Adams, kí lẹ wá gboyè sí? Kí lẹ gbà sí? Kí lẹ jáde bẹ́ẹ̀ dáàbò bò wá sí? Ìjọba bẹ́ẹ̀ ní ṣe. Àwọn èèyàn orílẹ̀ sùn wọn ọ̀rọ̀ náà sùn. Bàbá ní express, kidnapper ni. Báwọn ará lu ará inú kó bá wà ń bẹ̀, àwọn Fúlàní ni. Nínú ìlú tó jẹ́ tiwa láìsè ní onílùú. Ọmọ Yorùbá ò lè lé ọ̀lú onílùú kó yẹn fanda. Ọmọ Yorùbá tún wá lè yẹn fada nínú ìlú ẹ̀. Irú ìran kí ni ṣé ìran kí ni Yorùbá ni? Ṣé ìran kí ni Yorùbá ni? Ẹbí kẹ dáhùn, kẹ dáhùn lọ́dọ̀ ara yín. Ta ni nínú Yorùbá tó tó bẹ́ẹ̀ tó lè bọ́ sílẹ̀ Haúsá sọ pé ń dára burúkú kan bẹ́ẹ̀? Ta nínú Yorùbá tó tó bẹ́ẹ̀ tó lè bọ́lẹ̀ Yíbò sọ pé ń dára burúkú kankan bẹ́ẹ̀? Haúsá wa ń dá ń bọ̀ lù wa, wọn dára tó wọ́n. Fúlàní wọlé wa, wọn dára tó wọ́n fún wa. Ilé ò ṣeé gbé, ọ̀nà ò ṣeé gbé fún Yorùbá. Irú ìran wo ni ìran tiwa? Irú ìran aláìní tara ìtara ọmọ àyà ẹni wo ní ìran títí wa? Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Tó bá tiẹ̀ jẹ́ èpè náà, ẹjẹ́ abẹ́lẹ̀ kórè èpè náà kúrò lórí wa. Tó bá jẹ́ pé ègún náà ní bá ń ja Yorùbá tọ́rọ̀ wá fi rí bẹ́ẹ̀, ẹjẹ́ abẹ́lẹ̀ kórè ègún burúkú kúrò lórí wa. Ègún tí ò da leléyìí. Ilé ògbà, ọ̀nà ògbà fúnra Yorùbá. Ọlọ́mọ ṣe wá ràn kíran, irú ìran burúkú wa nìyí. Kó mọ̀ sí ìran wa ní ìran burúkú, ìran tí kì í káànú ara wọn, ìran tí ò ní fílì fúnra wọn, ìran tí kì í gba tarata fún ọmọ ìyá rẹ̀. Ṣé mo ṣe yẹ kó rí nu? Ọwọ́ pẹ́ tiẹ̀ gbọ́ orúkọ Yorùbá lásán bí àwọn Fúlàní kan fìyà jọ ọmọ Yorùbá kan láti ibì kan, ẹ̀ẹ́dẹ̀ rí kankan ṣe sí á. Ó burú jáì. Tẹ́ ẹ̀ bá rẹni sọ fún yín, eléyìí ó burú jáì. Ó jọ bí ẹni pé bóyá ẹ̀ mọ̀ ń tẹ́jú èlé lórí, àbí ká rò pé ẹ mọ̀ pé kò kàn yín lẹ́ ń fọ̀rọ̀ náà ṣe. Tó bá kàn yín ni, ogun tí ń bẹ ńlẹ̀ yìí, àmì ìrò púpọ̀ jù yín lọ, ní ìrò púpọ̀ jù yín lọ. Níjọ́ tẹ́ ń gba àdéhùn, kì í sọwọ́ ìjọba lẹ ti gbà àdéhùn. Ìbà Gani Adams, jọ́ tẹ́ ń gba àdéhùn, ẹ rántí alálẹ̀, ẹ sì rántí, ẹ rántí tí wọ́n pè ní alálẹ̀. Bẹ́yàn bá dalẹ̀, Ọlọ́run ní foríjì o. Òun ló jẹ́ kí n gbé fọ́tò ibi tí bàbá Aláàfin ti ń wé yín títí ń fẹ́rẹ́ oyè léyìn lórí. Sójà wo ní bẹ́ẹ̀? Ìjọba wo ní bẹ́ẹ̀? Ipò agbára tẹ́ ẹ wà lẹ́nìí, kì í ṣe olóṣèlú kankan ló gbé yín síbẹ̀. Àwa Yorùbá ìran wa la rí pé ẹ tó láti ṣàfẹ̀yìntì wa, ẹ tó láti gbáwájú fún wa tí ìyà bá fẹ́ jẹ wá. Àwọn àgbààgbà rẹ̀ bá wá foríkorí, wọn gbé ipò agbára fún yín pé kẹ́ ẹ máa jẹ́ jagunjagun wa. Ogun wa délẹ̀, wa káwọ́ gbéra nínú yàrá yín. Ìbà Gani Adams, ah, bóyá ẹ mọ̀tẹ́lẹ̀ o, ń tẹ́ ẹ joyè lé lórí ti bẹ̀rẹ̀ báyìí o. Èyí tí ó pọn yín lé, tí ó dẹ̀ jẹ́ kẹ́ ẹ ní record tó dáa nínú ìlú yìí ní kẹ́ ẹ wá gbé aṣọ ogun yín wọ̀ fún Yorùbá báyìí. Torí jọ́ tí ẹ bá ń gbádẹ́hùn léèyàn máa ń mà, àmì ọmọdé ò bá múlẹ̀ ni ó mọ̀, ìjọ́ tí ó bá dalẹ̀ kò ní mọ̀. Tẹ́ ẹ bá ti kọ̀, tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ dalẹ̀ nìyẹn o. Èyàn kò dẹ̀ ní dalẹ̀ lálẹ́ kó dalẹ̀. Ọlọ́run ní ṣe yín ní ọ̀dàlẹ̀ o. Ìbà Gani Adams, mo pariwo báyìí pẹ̀lú tara Ìyà ń jẹ Yorùbá, ẹ̀sìn ń bẹ nínú ìlú. Ó jẹ́ ìtọ́jú tó pọ̀ fún yín. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìyà kì í jọ ọmọ tó bá ní bàbá, bẹ́ẹ̀ ìyà kì í jọ ọmọ tó bá níyà. Kí ló dé tó ọmọ ti Yorùbá wá níyà tó ní bàbá, lójú ìyá àti bàbá rẹ̀, ìyà sì ń jẹ? Tó yẹ kó rí bẹ́ẹ̀? Olóyè Sunday Igboho, Olóyè Sunday Igboho, mo kí yín, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú gbarata. Àmọ́ èyí tí mo rí ń bẹ̀ ó ní wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró ń do wípé dáadáa lòun ó máa ṣe, báyé bá rò pa àwọn ohun mú níwájú, Ọlọ́run ó dẹ̀ gbẹ̀yìn yọ sí wọn. Táyé bá wà rò pátẹ́yìn làwọn ó ti mú, Ọlọ́run ó dẹ̀ gbẹ̀gbẹ́ yọ sí wọn. Ọlọ́run ò ní fẹ́ ní tí ẹ lè fọ́ta mú láíláí. Tó bá jẹ́ pé lórí àníyàn wípé ìyà ò ní jẹ ìran mi lẹ́bàdà, Olóyè Sunday Igboho, iṣẹ́ tẹ́ ẹ gbà níyàn lé lórí yẹn ti bẹ̀rẹ̀ báyìí. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe sí, torí ìta dákẹ́ tá a sọ̀rọ̀ yìí, ogun tí ń kó ará òkè ọdẹ, tí fìyà jẹ ará òkè ọdẹ, tí ń pa ará òkè ọdẹ ẹrun, tí àwọn ìlú tó rọ kíríkà àwọn títí lọ wọ̀ lọ́rin tí wọ́n ní òkà àwọn ẹ̀ tí mọ̀ pé tó gún yẹn bá padà ja òkè ọdẹ, tó kè ọdẹ bá parun tẹ́, ń wọ̀ lọ́rin bọ̀ wá nìyẹn, ń wọ̀ lọ́rin bọ̀ wá nìyẹn. Jẹ̀mọ́, ogun yẹn ń wọ̀ wọ́n bọ̀ wọlé bọ̀ wá ẹ̀ mẹ́pẹ́ iná tó mú ahéré tí ẹni tó ní ahéré sọ pé kò tí ì wọ yẹ̀wù òun, tó bá kọ̀ tí ò bá pa náà yẹn kó tó wọ yẹ̀wù, yóò padà jó yẹ̀wù, yóò jẹ́ tó ní yẹ̀wù náà ni. Fúlàní wọ ìgbèríko kàràkàrà alẹ́ Kwara, gómìnà alẹ́ Kwara dẹ̀ ń gbọ́, kèsì pé kò gbọ́, ó ń rí, kèsì pé kò rí, ó dẹ̀ ṣe bí ẹni tí ó mọ̀. Allahu Akbar, inna lillahi wa inna. Ẹ̀rù lùí sì tún bà mí lẹ́ẹ̀kan sí, ẹ̀rù lùí sì tún bà mí lẹ́ẹ̀kan sí. Ah, Allahu Akbar. Tọ́ Ọlọ́run aláàánú abẹ́ o, alágbára lé kankan mọ́ nínú ìlú yìí téèyàn wà fọkàn balẹ̀ pé à ebi bára kì í bẹ lẹ́yìn ìkúlé lé wa, olè olè jà á ìgbà yẹn gangan lẹ dáhùn. Jama, Allahu Akbar, a ní àfọkàntàn kankan mọ́ nínú.